Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ ɩdanjaa ɩɖɔʋ tala saara. Ɩɖʋ wɔnvɔrɔsɩ ɩwɛna yiko ńbɩsɩ sika ɩyɔɔ ña amara. Ɩɖʋ wɔnvɔrɔsɩ wɔnzaa ña-daa na pɩkɛŋgɩla ña kɩyakʋ taa. Ɩɖʋ wɔnvɔrɔsɩ Jɔbɔ Bukari wele sɔlɛ ɩgaafara. Ɩɖʋ wɔnvɔrɔsɩ ba ña-ɖandaa ɩzɔɔlɛ ɩnʋ ŋgbaraba. Ɩɖʋ wɔnvɔrɔsɩ ba wɛgɛsɩ la wɔnjɔm ña. Ñandaŋ sɩbɩta pɩkɛ wɔnbɔɖɩna ɩgala. Ɩɖʋ wɔnvɔrɔsɩ wanbɩzɩ ɩnʋ dɩ ɩɖɔʋ dɛ amaana. Kei, bɩlɛ ya. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ bɩrɔ wala ma mɛgɛ malɩwanɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ bala ɖajuta waŋmawa alahaci. Ɩsɔɔ wɔnyɔɔzɩ bɩnɩ wozulu ɖarɩnya ɖɔŋ vɔkɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ wenbi pɩkɛ ñambɩna waavʋŋ masɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ sɔɔta sala baba wɔndɔɖɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ toovonum rɔ balama bawe. Ɩsɔɔ wɔnyɔɔzɩ tɔŋguluma kɩŋkama lɩzɩ. Tem takɩ, yama tem takɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Ɩɖʋ wɔnvɔrɔsɩ. Ɩsɔɔ wɔnyɔɔzɩ. Beejiidi bawe. Bakpaadɩ babɩsɩna basɩ. Bʋrɔ bɔɔbɔ vɔrɔsɩ. Baajatɩ bawe. Laamɩsɩ buwaana yuu na ɩjɔɔsɩ wolu. Waajʋʋna nɛ wogɔwaana. Ńjɛŋ wɔdɔsɩ woɖo. Aweve ɩbɔɔzɩ sɩ wogɔwaana. Quand on parle de la qualité, c'est à cause de la mentalité. Simogo, tenkoto kol America. Yasɩ mʋzʋna mɛgɛ. Ŋwɔrɔ vulu. Mɩ mʋ afʋwa cɛlɛ ɖɔkɩna mʋjɔɔsɩ ɖaasɩ gɛ. Bra. Laisse-les gâter. Dieu va arranger.